Knock around. Hey, yo. That girl in red, she has it locked down. She tweets, she turns, shut down. She know they breathe, know they slow down. Má lọ fọ́ọ̀kù, lójú kò làágùn, ọmọdé dàkú, ẹ̀mọ́ mi ní tattoo. I me like Grey Goose, give me wings like Red Bull. Ọmọdé dàkú, ẹ̀mọ́ mi ní tattoo. Hey, oh, you want some? My pocket handsome, let me on no ransom. Gẹ́gẹ́ bí olórí scorpion. Say you want some? My pocket handsome, let me on no ransom. Gẹ́gẹ́ bí olórí scorpion. Tí mo fẹ́ dá, káyé má pa gàdàgàdà. Ó fẹ́, ó fẹ́, ara ń bẹ́. Tí mo fẹ́ dá, káyé má pa gàdàgàdà. Ó fẹ́, ó fẹ́. If you see a girl you like, she ugly or she fine.
A káàbọ̀ sórí ètò wa lónìí o.
Say, baby, please be mine. You're beautiful tonight.
A tún ti dé sórí ètò wa, ètò yìí ní Ṣọ́wọ́nyá.
Get this more money to spend on you.
Ṣọ́wọ́nyá lélẹ́yìí láti Dayọ̀ Agbọ́lá Rédíò TV. Àrà ń bẹ tí gbogbo wa fẹ́ dá. Káráyé ó mọ̀mọ̀ pa kádàrá wa dá. Àrà ń bẹ. Olúwa má jẹ́ abàrà sínú kú ẹ́. A máa kọ́lé mọ́lé. A máa bímọ lémọ́.
Ṣé la máa ṣayọ̀ máa yọ̀?
A máa ṣayọ̀ máyọ̀. A máa ṣẹ̀mí, a máa ṣoríire.
Ṣé la máa kọ́lé mọ́lé?
Mo ní mo kí yín lọ́kùnrin, mo kí yín lóbìnrin, mo kí yín lọ́mọdé, mo kí yín lágbà. Mo kóyún inú, mo kásẹ̀ ẹ̀dí o. Mo kí òkòyé, mo kákátá, mo kí bòròró, mo kí chinko, mo kí ukùukù. Ẹ kú àbọ̀. Ibi tẹ́ bá ti ń wò mí lónìí, ilẹ̀ rere, ojú rere tẹ́ bá fi ń wò mí, ojú yẹn ò ní fọ́. Etí tẹ́ fi ń gbọ́ mi, etí yẹn ò ní di. Ṣọwọ́ yẹn tòní tún máa lé kàkà, ó máa kọjá bìkẹ́pù, ó máa làkàtí àrà, ó máa ṣa prapra. Òní ọjọ́ 11 oṣù kẹrin ọdún 2019. Òní ọjọ́ Thursday, ọjọ́ 11 oṣù kẹrin. Ẹ̀yin ó ń gbàgbọ́ tẹ́ ń gbàwẹ̀, ẹ̀ mọ̀ kú òǹgbẹ. Ẹ̀yin mùsùlùmí, ẹ kú múra tiyín náà. Yẹ́sìkẹ́. Ẹ̀yin tẹ́ wà ní Maryland, yẹ kú òtútù, òtútù inú òrùn. Káàkiri àgbáláyé, ẹ̀ ǹlẹ́ ń bẹ̀ ń o. Wọ́n ṣe ń tún àkàtì ọjọ́ wọn tó wọn. Ẹ̀yin tèmi, ẹ̀yin Chinese, ẹ̀yin mò ń kí wọn o. Rẹ́kẹ̀tà àpapọ̀ pẹ̀pẹ̀tàtọ̀tọ̀ Nàìjíríà yín. Mo kẹ́yìn náà, ẹ̀yin Japanese. Ngún mẹ́rìndínlẹ́rìndín làwùtàkùtù ìjìkọ́ ẹ̀tí. Ẹ̀yin India, mo kí yín, mo kẹ́yìn Ọ̀yọ́, mo kẹ́yìn Ìbàdàn, mo kẹ́yìn Èkìtì yanra. Gbogbo yín mo kí o, ẹ kú àbọ̀ sórí ètò. Ṣọwọ́ yára Ọládẹ́yìndé orí òkè, mo rí yín o, ẹ kú àbọ̀. Bàbá wa Adébísí Adébáyọ̀, bó oníṣẹ́ wa, ẹ kú àbọ̀. Wimgo Clarice, I can see you, I can see you, God bless you. Ayọ̀túndé Ayọ̀dìran mọ́nà mi, mo rí yín o. Rufus Olúṣọlá Rótìmí, mo rẹ́yìn náà. Tósìn Akínmọ́ládùn, òyìnbó onílù, bó o ní, mo rí yín, ẹ kú àbọ̀. Mo kọ́ba, mo kíjòyè, mo kéyìn àtàtà lórí oyè. Ẹ tó nẹnẹnu ẹ mọ̀ wọ́n pé kí ló ń jẹ́ bẹ́ẹ̀. Fẹ̀bíṣọlá, Fẹ̀bíṣọlá mọ́gbà mí yẹ̀ ni. Ó ní mo kọ́ba, mo kíjòyè, mo kéyìn àtàtà lórí oyè, gbogbo yín mo kí wọ̀nyẹ nìkan lẹ̀. Kódà ẹ̀yin èèyàn tẹ́ ẹ̀ tí ìjọ ìwà gan, mo kí yín. Ẹ̀tọ́ yìí pé bóyá ẹ̀ṣẹ̀ fẹ́ máa worí ètò, mo kí yín. One by one, each by each. Verily, verily, I say unto you, mo kí yín. Ah.
Ìdí Àyànkúnlé ọlọ́wọ́ ọ̀dán, one of the best drummer tó wà ní Maryland nù.
Lawrence
Tárákùnrin bá kí bàtà mọ́lẹ̀, tó bá ń gba báyìí, ẹ mọ̀ wò pé ṣé wọ́n fi bàtà yóò gùn fún ni. Mo kí yín o. Wọ́n ní ẹ kí àwa Ọ̀ṣun. Mo kẹ́yìn Ọ̀ṣun o. Ẹ̀rí ẹ̀rí ẹ̀rí, wọ́n ní mi káwọn Ọ̀ṣun. Mo kọ́ṣun o. Ọ̀ṣun nílé ìyá mi, Iléṣà ni mọ́ mi, Ọ̀ṣun náà ni, àbí Ọ̀ṣun náà láya tí mo fẹ́, Ọ̀ṣun ni àwọn tèmi, Ọ̀ṣun ni. Mo kẹ́yìn Ọ̀ṣun o. Ẹ̀lẹ́bẹ̀ ń wo sálàfíà lẹ́wà ẹ̀yin. Mo kẹ́yìn ará Ọ̀ṣun, ẹ kú àbọ̀. Ruth Ọláìdé Adéjùmọ̀, wọ́n ní bàbá Èkìtì, àwa ti Ìbàdàn, àwa ti Ìbàdàn ń wà ní àyín o. Akẹ́yìn ti Ìbàdàn, ẹ̀yin ọmọ àfikàrà ń fọ́ orí mú, ẹ̀yin ọmọ ajẹ̀gbín jẹ̀gbára ìjẹ̀kára ń, ọmọ tí máa ń jẹ mi ò lè ti jàre olóhùn, ọmọ kò ló ń jẹ àjòrò sùn. Mo kẹ́yìn Ìbàdàn o, mo kí yín, ẹ̀yin náà kú àbọ̀. Adámọ̀lẹ́kùn Káyọ̀dé Joseph, orí yín, wọ́n ní good work sir, ẹ ṣeun, adúpẹ́ lọ́wọ́, thank God, bó oníṣẹ́ wa. Mo kọ́ ọba, mo kíjòyè, mo kéèyàn àtàtà lórí oyè. Ó dà.
Bàmí Kẹ́hìndé Akínfẹ́ wá, mo kí ẹ.
Ó dójú ẹ̀. Ruth Ọládé Adéjùmọ̀, mo rí yín, wọ́n láwọn ti gbọ̀ngàn kọ́. Mo ti kí gbọ̀ngàn gbà, mo kí Ọ̀ṣun, gbọ̀ngàn Olúfì, níbi tó yẹ pé ṣọ́ọ̀ṣì bẹ́ẹ̀ tóbi ju gbogbo létí ń bẹ nílùú lọ. Wọ́n ní ó tóbi jọ̀rọ̀jọ̀rọ̀ bí ṣọ́ọ̀ṣì gbọ̀ngàn. Èmi kí mo wí bẹ́ẹ̀ o. Mo kí yín o, ará gbọ̀ngàn, níbi ọ̀nà ti rí gbọ̀ngàn gbọ̀ngàn. Ká dúpẹ́ lọ́wọ́ Arẹ́gbẹ́ṣọlá ọmọ wọlé Ìjẹ̀ṣà tó wá bá wọn ṣojú ọ̀nà. A dúpẹ́ lọ́wọ́, thank God. Ẹ̀yìn n ò búyàn lórí ètò lónìí o, n ò búyàn o, akànṣe nàná náà ni.
Mo kí ìwòye, mo kéyìn àtàtà lórí òye. Mo kéyìn àtàtà lórí òye rábẹ́. Mo kéyìn àtàtà lórí òye. Lẹ́ òye mi, mo kí ẹ kí ẹ. Yèmí Bíkọ̀ ní USA.
Fẹ̀bíṣọlá Fágbàníyẹ̀, Fẹ̀bíṣọlá Fágbàníyẹ̀, ọmọ wọn nílẹ̀ Olújì, ó ní dónẹ́nẹ́ dónẹ́nẹ́. Mo béèrè pé kí ní jẹ́ dónẹ́nẹ́, kò lè sọ. Ọjà ń gbà ń. Lórí ètò lónìí, a máa gbádùn ara wa bẹ́ẹ̀ bó ṣe ń gbádùn sìgá, báwọn bàbá wa ńlẹ̀ Yorùbá ṣe ń gbádùn tábà tábà ayin, bẹ́ẹ̀ náà làyè máa gbádùn ara wa lónìí. Ooo. Níjọ́ Sunday tó ń bọ̀ yìí ní KOF Cafe, ṣó ńlá kan ń bọ̀ ńbẹ̀ tó máa mi gbogbo Maryland jìgìjìgìjì. Gbogbo olórin Maryland ló ń bọ̀ ńbẹ̀, gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ Maryland ló ń bọ̀ ńbẹ̀, gbogbo promoter Maryland ló ń bọ̀ ńbẹ̀. KOF ń ṣàjọ̀dún ọdún kan tá a dá KOF sílẹ̀. Ó máa látọ̀bọ̀gì, ó máa ṣá práprápráprápráprápráprápra. Ẹ jẹ́ pàdé ńbẹ̀ látago 4 ọ̀sán. Àjọ máa fà mọ́jú ni. Ọ̀fẹ́ ló ń jẹ, ọ̀fẹ́ ló ń jẹ, ọ̀fẹ́ ló mímu, ọ̀fẹ́ ni music, music, music. Kẹ́ enjoyment ara yín yẹ́sìkẹ́.
Ọmọ gbélé o. Ó gbélé.
Àwọn ìkéde pọ̀ tá a máa kọlù lónìí lórí ètò.
Lọ́jà mẹ́fà sí.
Ẹ jẹ́ tètè mú kíákíá tẹ́ bá wojú aago yín.
Ìkànjà ìdílà.
Aago 1 ó kọjá ìṣẹ́jú 36. Ọ̀pọ̀lọpọ̀ nínú yín ẹ̀ mọ̀ kó máa gbọ́ Yorùbá tó bá ń. Lọ́wọ́lọ́wọ́ yìí, aago 1 kọjá ìṣẹ́jú 36, 1:36 ló ń jẹ́ bẹ́ẹ̀.
Ewé
Lórílẹ̀‐èdè Nàìjíríà,
ẹ àtẹ̀yìndẹ́rù lé ẹ yó.
Agogo 6 ó kọjá ìṣẹ́jú 36. Bó ṣe ríre nì.
Sì má bàa bọ̀ kàn jẹ́.
Ìyẹn ará Houston, Texas, aago 12 ti kọjá ìṣẹ́jú 36.
Ìyẹn ará UK bíi táàmù Nàìjíríà náà náà gbogbo ní níbẹ̀ ní ọ̀dà bẹ́ẹ̀.
Mo kéènìyàn tàtà.
Aago 7 tí náà kú ó kú aago 7 náà jẹ̀bi sọ yìí ni aago 6 ó kọjá ìṣẹ́jú 36. Mọ bíbà mọ bíbà wé.
The Professor Kíbọ́lá wá Akíntẹ̀ wá mọ́ kí ẹ. Ọmọ ìyálọ́jà, ọmọ májọlẹ́rù, ọmọ múlímóyè, ómóyè mú gẹ́dẹ́. Ọmọ àìjòyè mọ́bẹ̀ sọ́là, ó ti kékeré tàbí láyé. Òjòkó làbí ògò, ó gbéyàn aláṣejù fájá, ó ti di aláṣejù bomi. Ẹni òdùnmọ́ gbọ́dọ̀ wí lálébù ní bàbá inú bí wọn. Ọmọdé ń sùúrù, emọwọ́ ebẹ̀ bàlẹ̀, emu kòtókótó ẹbí nàná.
Ìyá máa wò ó wíbo ti jójó nìkan já mọ̀mọ́ ìmọ̀ èjó mèjó I'm a good dancer kí n bá ti mọ̀. Èsù rúùlù kan mi lù níbi pèrè máa jó, believe me, believe you.
Olówó orí ọkọ yìí.
Ẹ ǹjẹ́ àwọn yàrá àkéde mọ̀ mímọ̀ mọ̀ mímọ̀ mọ̀ mímọ̀ mọ̀ mímọ̀ mọ̀ mọ̀ adé come. Ń bọ̀ ní ìsìn wọn sáré fẹ́ wọ yàrá àkéde ń bẹ̀ ń.
Ọkà bàbá.
Tí n bá ti yàrá àkéde dé, wọ́n wà máa fún yín láwọn orin tó kù ẹ sáà mọ̀.
Ìyàwó odò.
Ee.
Ọmọ ìfọ̀fẹ́ lélẹ̀ ìṣòro.
Ètò Sọ́wọ́nyá tó ti dóde, ẹ̀ má tẹ ọ́ kó àpátápá àrà àgbàlagbà, ètò tí gbogbo ayé fẹ́ gbọ́.
Sọ́wọ́nyá. Ètò Sọ́wọ́nyá ti dòde o. Sọ́wọ́nyá ti dòde o. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ̀kẹ́ fìdílé kọ̀ǹkọ̀ǹkọ̀ǹkọ̀ǹ. Sọ́wọ́nyá ti dé. Torí tòní àtúndùn ó dá gbọ́ngbọ́n akọ́ sí i. Sọ́wọ́nyá ti dé.
Bẹ́ẹ̀ ni o, ẹkú lé làákàrà lé ẹ̀rìn wá ní tèrò ọ̀nà. Ètò àgbọ́dúnú tó mọ́wọ́ iṣẹ́ yá tẹ̀ tí ń retí.
Sọ́wọ́nyá.
Yóò máa bá fẹ́ sọ̀rẹ́ níkànnì yìí, Dayọ̀ Agboola Rédíò TV, láti ọjọ́ ajé Monday títí di ọjọ́ Ẹtì Friday. Agogo 1 ọ̀sán ni nílùú Amẹ́ríkà, 7 alẹ́ ni ní Nàìjíríà, agogo 6 ìrọ̀lẹ́ ni nílùú United Kingdom. Béèyàn bá miss ètò Ṣọ́wọ́nyá lọ́jọ́ kan, bí ẹni fi ìgùn ọ̀sán ògiri gbígbẹ ni. Ṣọ́wọ́nyá pẹ̀lú Sami Dayọ̀ Agboola ní Dayọ̀ Agboola Rédíò TV, ẹ ò gbọ́dọ̀ miss ẹ̀.
Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ̀kẹ́ fìdílé kọ̀ǹkọ̀ǹkọ̀ǹkọ̀ǹ. Sọ́wọ́nyá ti dé. Torí tòní àtúndùn ó dá gbọ́ngbọ́n akọ́ sí i. Sọ́wọ́nyá ti dé.
Really, Cough Sports Cafe is one. Oh yes, all roads lead to Cough Sports Cafe, 4869 Glendale Road, Bowie, Maryland. From Friday, April 12th to Sunday 14th, 2019. It is a season of celebration as this super center of total refreshment and entertainment clocks one. You don't want to miss this at all. On Friday, April 12th, meet the unbeatable DJ X1 as he will be treating you to the best of mixes. Time 8 p.m. to 3 a.m. There shall be red carpet by 9 p.m. While on Sunday 14th shall be musical concerts and awards. As Cough Sports Cafe celebrates, so also shall the supporters of this great vision, that is, musicians, promoters, and customers, shall be celebrated and honored. Time 7 p.m. There shall be fleet of musicians of diverse genres to treat you to different melodies, as well as assorted foods and drinks for your pleasure. Come one, come all. Let us celebrate Cough Sports Cafe's 1 year anniversary. Don't you ever miss it.
There is a company in America. Everybody call it Pleasant Services. You better call them for your best planning.
Pleasant Services, they will plan your event more than your expectation. Decorating services, Ká má tiẹ̀ wá sọ tadarí ètò, alága ìdúró tàbí alága ìjókòó.
they are wonderful. Ẹ ti lọ wà pàjù.
Pabambari ibẹ̀ tún wá ní wípé kò sóúnjẹ adúláwọ̀ tẹ fẹ́ tẹ́ ò ní rí.
Ní the Pleasant Services.
Wọ́n ṣáà ti pè sórí nọ́mbà wọ̀nyí: +1 443 653 4434 tàbí +1 443 760 8578.
The Pleasant Services.
Oh my God, orí ẹ wà níbẹ̀.
Call them for your best planning.
I just want to be where you are, dwelling daily in your presence.
Darkness cannot stand in his presence because in his presence dwell the fullness of joy. In fact, fullness of life. And that is why the Virtuous Ladies of Gospel Faith Mission International, North America, government invite To Virtuous Ladies Conference 2019.
Theme:
In His Presence. Exodus 33 verse 11 through 16. Date: Thursday 16th to Sunday 19th of May 2019. Venue: Bongiorno Conference Center, 430 Union Hall Road, Calais, Pennsylvania, 17013. Ministry: Pastor Sunday Adu, National Overseer Government, North America. Deaconess Ola Aremo, the chairperson, GVL Ministry. Guest speaker, Pastor Taiwo Fagui,
National Secretary, Government North America.
Deaconess Blessing Oluwayemi,
Government Worldwide Women Ministry Leader.
And the host of other anointed ministers of God. It's going to be great and wonderful in His presence. If you can praise Him, He will raise you. And if you worship Him, He will be with you in worship. Let us meet at the throne of mercy where His presence dwells. Registration fee, $250 per participant, which will include feeding for 4 days and accommodation for 3 nights. Also in the package, movie night, workout with Zumba, preaching and teaching that will open our knowledge.
Wine sight and sound is $66.
You can register at www.gfmi.org/virtuousladies. Telephone 301-277-8319, 301-277-8319.
This advert is being sponsored by
the Planning Committee of GVL Government North America. You can't afford to miss His presence because in His presence there is fullness of joy. It's going to be powerful. Jesus is Lord.
Dayọ̀ Agboola ní bàbá o, ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Dayọ̀ Agboola ní bàbá o, ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Wọ́n ń gbọ́ lẹ́bí wíyà o, bẹ́ẹ̀ ni mo sọ. Kò sírú ẹni lẹ̀ yìí o. Dayọ̀ Agboola. Ta ló ta rédíò TV? Kò sẹ́gbẹ́ nílẹ̀ yìí o. Dayọ̀ Agboola. Rédíò TV ní Baltimore, Maryland, Dayọ̀ Agboola. Rédíò TV, Dayọ̀ Agboola. Gbogbo ayé ló ń gbọ́.
Ìrànlọ́wọ́ aláìní ràn mí lọ́wọ́. Ìrànlọ́wọ́ aláìní ràn mí lọ́wọ́. Èmi náà sókè Jésù ìsàlẹ̀ tuntun.
Wọ́n fo wọ́n ṣe wà. Ọlọ́run bàbá wa Prophet Dr. S.A. Adédoyin ti ìjọ Christ Apostolic Church Holy Spirit Arena Wonders Land ló pe gbogbo oníkojúkọ ẹ̀dá tó fẹ́ bọ́ lọ́wọ́ ogun ẹ̀rù sínú ìpàdé àdúrà 72 hours program pẹ̀lú àkòrí "Má bẹ̀rù bí ẹ lọ." Isaiah 43 verse 1 ló sọ wípé, ṣùgbọ́n nísinsìnyí báyìí ni Olúwa wí, ẹni tí ó dá ọ, Jákọ́bù, àti ẹni tí ó mọ̀ ọ́, Ísírẹ́lì, má bẹ̀rù, nítorí mo ti rà ọ́ padà, mo ti pè ọ́ ní orúkọ rẹ, tí èmi ni ìwọ. Venue: CAC Wonderland, Ọ̀ṣunbíà Nigeria Brewery, New Ife Road, Ìbàdàn. Time: morning session 9 a.m. to 12 noon. Evening session máa bẹ̀rẹ̀ ní agogo 3 ọ̀sán títí di agogo 6 ìrọ̀lẹ́. Ṣóòru láago 11 alẹ́ bẹ̀rẹ̀ láti ọjọ́ Wednesday 24 of April àti ọjọ́ Thursday 25 of April tí yóò parí ní ọjọ́ Friday 26 of April 2019. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ pè wòlíì S.A. Adédoyin sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 08037009389. Bí o bá lè tọ̀ Jésù Olùgbàlà wá, ìbẹ̀rù ò sí mọ́ lọ́rọ̀ rẹ. Jésù lolúwa.
For sound and quality production, Babalonta Studio is the best. For sound and quality production, Babalonta Studio is the best. Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
Yes, so you can't argue with the proof. Studios are many, but the best one is few. Babalonta Digital Studio for your recording, demo CD, mass dubbing, marketing and promotion, and also live band performance, season DJ, videographer, photographer, master of ceremony, music consultant. Reach Samis Dayo Agboola on agboolaadedayo68@gmail.com or visit our website www.dayoagboola.com. Telephone +1 443 760 8578.
Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
Cafe pé ọdún kan o.
Appreciation. Mo dúpẹ́ onígbò ọ̀rẹ́ bàbá gbọ́ pẹ́ mi.
Àjọ̀dún ọdún kan gbáko tí àwọn ọ̀tọ̀kùnrin onífàájì ti ń lápọ̀ fami jẹja jẹran jàsún jẹ dòdò àti jẹ ìgbàlálà oríṣiríṣi orin ìgbàlódé ọlọ́kan òjọ̀kan lóde yìí o. Gbogbo ọ̀nà ló lọ sí Coffee Sports Cafe, 4869 Glendale Road, Bowie, Maryland, láti ọjọ́ Friday ọjọ́ 12 títí di Sunday ọjọ́ 14 oṣù kẹrin ọdún 2019. Gbogbo onípòjìpò ènìyàn lọ́kùnrin lóbìnrin, ẹ wá kájọ ṣe é. Ẹ pàdé DJ X1 ní Friday ọjọ́ 12 oṣù kẹrin pẹ̀lú ọ̀kan òjọ̀kan gbẹ̀dú tó láò láti aago 8 alẹ́ sí 3 òwúrọ̀. Red carpet yóò ṣẹlẹ̀ láago 9 alẹ́ wàyí o. Ní ọjọ́ Sunday ọjọ́ 14 oṣù kẹrin káàsà, gbogbo olórin káyọ̀fàtà ní Maryland àti agbègbè rẹ̀ ni yóò wà ní ìkàlẹ̀ láti dá gbogbo ènìyàn lárayá nígbà tí Coffee Sports Cafe yóò máa fi àmì ẹ̀yẹ dá ọ̀pọ̀lọpọ̀ olórin, promoter àti àwọn oníbàárà rẹ̀ lọ́lá fún àtìlẹ́yìn tó gbọ̀ngbọ́n fún odindi ọdún kan gbáko. Fàájì yóò bẹ̀rẹ̀ láti aago 7 alẹ́. Oríṣiríṣi oúnjẹ àti ọtí ẹlẹ́rìndòdò ni yóò wà níkàlẹ̀ fún ìgbáládùn gbogbo ènìyàn. Máa mí ìsẹ̀ o, ó máa loud gan-an. Ọlọ́run.
Òótọ́ ni, bẹ́ẹ̀ náà ló kúkú rí. Ẹtún jẹ́ sample ọmọ eléré ọ̀dẹ. Ètò láyọ̀ká ayọ̀ká lẹ́tọ̀, ètò tó ń kọ́ ní lọ́gbọ́n, kọ́ ní lẹ́kọ̀ọ́, fún ní lóye pẹ̀lú èdè abínibí bàbá wa. Gbọ́ngbọ́n kan sì yóò ládùn nínú tó bá ti da agogo 5 rọ̀lẹ́ nílùú Amẹ́ríkà. Tó bá jẹ́ Nàìjíríà ńkọ́, agogo 11 lẹ́ni lọ́dọ̀ títí wa, 10 lẹ́ni nílùú United Kingdom. Ní gbogbo ọjọ́ Àlàmísì, Tọ́sídẹ̀ẹ́, ẹ̀ jẹ́ ká jọ mọ́ ń gbọ́ Dayọ̀ Agboola Rédíò TV. Níbẹ̀ lẹ́ ò ti máa jẹ̀gbáládùn ètò. Ìjàpá bùkélé ọmọ ẹ̀ ń tẹ́wọ́ o, ìjàpá bá ń fọmọ rẹ̀ lẹ́sì ó lé mi àmọ́ bùyàn ní nǹkan wà máa pè mí láhùn. Ọláìdé ọ̀rọ̀ pọ̀ o, ọmọ wọn nílùú Gbọ̀ngàn Gbọ̀ngàn Olúfì, ó kárí tó o ṣe bí ọmọ ahun. Ẹ̀yin àyànfẹ́, mo lẹ́ ògbérin àbẹ́ ògbérin orin ẹ̀lírí bá dà ńlọmọ rẹ̀ gbé. Ẹ mọ̀ wípé ọlá ìdédé, ọlá ìdédé, ọ̀rọ̀ pọ̀ mọ̀mọ́ rẹ̀ o, àyọkà rèé. Ọlá ìdédé, ọ̀rọ̀ pọ̀ mọ̀mọ́ rẹ̀ o, àyọkà rèé. Ọlá ìdédé, ọ̀rọ̀ pọ̀ mọ̀mọ́ rẹ̀ o, àyọkà rèé. Ọlá ìdédé.
Gospel news, good news, news. Then who brought the good news is Jesus. By his resurrection, there is power that resurrects our Lord Jesus Christ. And remember that he says, "All the power on earth and the heaven has been given unto me." And that is why the Gospel Faith Mission International Government House of Grace in Maryland presents the special Easter celebration service. Theme, The Power of the Resurrection. Date, Sunday 21st of April 2019. Venue, Government House of Grace, 9121 Piscataway Road, number 1, Clinton, MD 20735. Ministering, Pastor Solomon Ajayi and other anointed ministers of the gospel. Come and experience the power of the resurrection as every dead thing in your life will resurrect. Jesus Christ, the Son of the Most High God, is alive.
Sọ́yà lẹ́tọ̀, ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola Rédíò TV. Sọ́yà lẹ́tọ̀, ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola Rédíò TV. Bẹ́ẹ̀ni,
every Monday sí Friday, látọjọ́ Ajé
lọ́jọ́ Jímọ̀ ni o. Sọ́yà lẹ́tọ̀, ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola Rédíò TV.
Ṣọwọ́ yá yìí o, ètò tó lóyin ládùn, wá polówó ọjà, kájé bugbájẹ, polówó ọjà tàbí ohunkóhun, ẹ pè Dayọ̀ Agboola sórí nọ́mbà rẹ̀.
+1 44376 08578. Sọ́yà lẹ́tọ̀, ètò tá a fẹ́ gbọ́ o. Dayọ̀ Agboola Rédíò TV.
Ṣọwọ́ yá yìí o, ètò tó lóyin ládùn, polówó ọjà, kájé bugbájẹ. Ọwọ́ ṣọwọ́ yá lẹ́tọ̀, ètò tó lóyin ládùn, ẹ wá polówó ọjà, kájé òbúgbàjẹ́. Ẹ kàn sí wa, kò síbi tọ́wọ́ ọjà rédíò station wa ò dé, ọwọ́ ọjà tẹlifíṣàn station wa kò síbi tí ò dé. Mọ́rùú lóògùn ẹrù, bóyìnbó bá rú ọrùn àwọ̀ mọ́ ní íńtánẹ́ẹ̀tì lògùn ẹ̀.
Tó bá lè ní íńtánẹ́ẹ̀tì níbikíbi káàkiri àgbálá ayé, ó mọ̀ wò wá rekete rekete ní live ní kọ́jà. Tá a bá kó lórí ètò, ó tún mọ̀ tún wa wò. Tó bá tún wá lè jù gan, wá tún wá lọ lórí YouTube. Nǹkan ayé láti bí ọdún 2 ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ṣọwọ́ yẹn rèé o, ṣọwọ́ yẹn rèé, agbede aládùn yùmùyùmùyùmùyùmùyùmùyùmùyùmù. Mo rí bẹ́ẹ̀ ṣe wọlé o. Ruth Ọládé Adéjùmọ̀, ẹ kú àbọ̀. Ọlánìkẹ́ Ọláyẹmí, ẹ kú àbọ̀ sórí ètò. Ọládùnmóyè Victoria Ọlálẹ́yẹ, mo kí yín o. Bùkọ́lá Táyọ̀ Ọdẹ, mo kí yín, ẹ kú àbọ̀. Samuel Ajani, mo rẹ́yìn náà ṣẹ́ wà.
Ohun Ọlọ́run ni ohun tá à ń lé abá a ò bá.
Mega 99 rèé, Ebeli ọmọ Dòsùnmú, ọmọ ìyá Jésù. Ó ní mọ́fìrònú bàtàrà rẹ jẹ́. Ẹjọ́ mẹ́tì ọlá ẹ̀gbádùn ayé ẹ̀ ló ń jẹ́ bẹ́ẹ̀. Òyìnbó yẹn ṣe kí ni ó kì í.
Má fi ronú para rẹ̀ Yọ.
Ọ̀la tó dé. Má fi ronú para rẹ kókó rẹ ló kù yọ. Ìrònú ọ̀dà nǹkan ó bà nǹkan jẹ́ ni.
Ibi tọ́lọ́ mú ẹ lọ, ibi gíga ni. Àtẹ́gbọ́. Ibi tọ́lọ́ mú ẹ lọ, ibi gíga.
Ẹ wo ọ̀rọ̀ mímọ́ látòrí ìtẹ́ lónìí.
Para rẹ kó tó dé ńkọ́.
Àwọn ọkùnrin ló bá wí o.
Rẹ léṣe kó tó dé.
Tọ́ ọ bá ti pé 40 ọdún tó ọjọ́kùnrin.
Ìrònú ò dá nǹkan.
Ọ̀rọ̀ mímọ́ látòrí ìtẹ́ yìí ó bá wí. Ìwọ obìnrin tó sì ń gbọ́ náà, tó o lọ́kọ tó ti pógójì ọdún, tó o lábúrò tó ti pógójì ọdún, tó o lẹ́gbọ̀n tó ti pógójì ọdún, tó o ní bàbá tó ti pógójì ọdún. Ọ̀rọ̀ yìí gbogbo wa ló bá wí o. Ẹ má gbọ́, ẹ má gbọ́, ẹ má gbọ́, ẹ má gbọ́.
Ayọ̀ ń bẹ níwájú ẹ. O máa máa wọlé, o máa máa jáde, o máa máa lọ, o máa máa bọ̀, o máa máa kórè wọlé, o máa máa fáyọ̀. Ó pọ̀ jù. Ìwọ tó jẹ́ pé ìrìn àjò ẹ̀ gba London. Ó gba London kọjá. Ó máa dé England. Tó lọ. Ó tún gba Canada. Ó máa lọ sí Canada yẹn o. Ó máa máa lọ, ó máa máa bọ̀, ó máa máa kórè wọlé, ó máa máa. Ó pọ̀ jù.
Ìrìn àjò ẹ̀ gba Canada, ìrìn àjò ẹ̀ gba Amẹ́ríkà, ìrìn àjò ẹ̀ gba Germany, ó gba London. Tára rẹ bá ti yá dáadáa, wàá enjoyment ẹ̀. Bó o ní àwọn ọkùnrin, ọkùnrin la bá wí lónìí, àbọ̀ táwọn obìnrin lọ́jọ́ míì. Ẹ tẹ́tí sí, ẹ tẹ́tí sí, ẹ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ kẹ́ ẹ gbọ́. Torí a máa rush ẹ̀ ní aago 2:30 máa kúrò lórí ètò.
Kórè wálé wà káyọ̀ wá o. Ní Nàìjíríà yóò.
Oríire mi ti sáàtì.
Nílùú táwa yóò.
Oríire mi ti sáàtì.
Oṣù A máa làlùyọ ní Nàìjíríà yóò.
Oríire mi ti sáàtì.
Gbogbo wa pátá ni mo sọ.
Oríire mi ti sáàtì.
Ní Nàìjíríà yóò.
Oríire mi ti sáàtì. Ó yàtọ̀ wípé
Gbẹ̀ngbẹ̀ tí gbẹ̀ngbẹ̀ tí gbẹ̀ngbẹ̀ tí gbẹ̀ngbẹ̀.
Alright, tí n bá ní mọ̀ bá lọ, arákùnrin ò ní jẹ́ sọ̀rọ̀.
Jẹ́ lọ́wọ́ ẹ.
Sami Rẹ́mi, mo kí yín o, ẹ kú àbọ̀.
Lọ́wọ́ ẹ lókè.
Sami Rẹ́mi, I can see you, God bless you.
Ṣe báyìí wípé
Mo láwọn ọkùnrin mo ẹ bá wí lọ́tẹ̀ yìí lónìí. Ẹ ìlera ìlera lóògùn ọ̀rọ̀.
gíga Gíga jayé lọ.
Kí là ń ṣe láì tọ́jú ara wa tá a bá ti pé 40 years?
Ẹ̀rọ olúmọ.
Ẹnìkan ló sọ kínní yìí o. Mo wá wò pé ẹ̀jẹ̀ ń gbé sí wa létí.
Ọmọ aláyọ̀. Ó yá gbẹ̀ngbẹ̀.
Yẹ́sìkẹ́, ẹ ti mọ̀ wípé àwọn nǹkan tí n bá gbọ́, tí n bá rí kó ṣara láǹfààní, n ò ní fẹ́ dàgbò. Wọ́n fẹ́ fún wa lò ń bẹ̀, àbí?
Jẹ́ ní jẹ́ lọ́wọ́ ẹ lókè.
Ẹ
Tó bá jọ ọmọ ológo, jẹ́ lọ́wọ́ ẹ lókè.
Ń bọ̀.
Ó pọ̀ jù. Ó yá gbọ́wọ́ ẹ sórí ẹ. Tó bá fẹ́ gbàyọ̀, ó yá gbọ́wọ́ ẹ sórí ẹ. Tó bá jọ ọmọ ológo, gbọ́wọ́ ẹ sórí ẹ. Ó máa wí pé sẹ́. Gbẹ̀ngbẹ̀ tí gbẹ̀ngbẹ̀ tí gbẹ̀ngbẹ̀ tí gbẹ̀ngbẹ̀ tí gbẹ̀ngbẹ̀ tí gbẹ̀ngbẹ̀ tí. Ó yá gbọ́wọ́ ẹ sórí ẹ. Kó wá máa ṣe báyìí. Kó wá máa sọ wípé orí sókè. Kí n gajà ayé lọ. Ìsàlẹ̀ ti sú mi. Mo fẹ́ lọ síbi gíga. Orí sókè. Olúwa orí sókè. Hey, hey! Kàkàkí náà sámà. Náà sámà. Ìdúṣe dúníà. Náà yí gègé kásá.
Wọ́n ní kinní kan wà tán ń pè ní prostate lọ́dọ̀ ọkùnrin o. N ò mọ Yorùbá ti ń pè é. Prostate cancer náà ń pè é.
Tó bá ti ń jẹ́ cancer, kódà kódà kódà. Òun la fẹ́ sọ̀rọ̀ lé lónìí o. Òun lọ̀rọ̀ mímọ́ látòrí ìtẹ́ lónìí. Tó bá jọkùnrin ni ọ́ tó ti pé 40 years, gbọ́. Olẹ́gbọ́n tó ti pé 40 years sókè, gbọ́. Ọlábùrò tó ti pé 40 years, gbọ́. Bó sì jóbìnrin ni ọ́, ọlọ́kọ rẹ kọ́ ọ sọ fún, kọ́ ọ sọ fábùrò ẹ, kó o sọ fọ́mọ rẹ, kó o sọ fẹ́gbẹ́ yẹ́sìkẹ́. Wọ́n ní ọkùnrin nìkan ló máa ń ní prostate cancer ó, kì í ran obìnrin. Ọkùnrin tó bá dẹ̀ ti pé 40 years sókè ni, tó bá ti gbẹ́nu lé 40 years báyìí, wọ́n ní bóyá bàbá ni o, àbọ̀ ń kú ni, àbí brother ni, àbí son ni, àbí friend ni, àbí neighbor, àbọ̀ rẹ̀ tẹjọ́ ń ṣiṣẹ́, sọ fún wọn.
Èmi lọ máa sọ.
Wọ́n ní lórí ètò yìí lónìí, nǹkan mẹ́ta tá a máa yẹ̀wò nípa ẹ̀ ní information, bó ló ṣe jẹ́, reassurance, ẹ̀rọ tá a fi lè fún àwọn èèyàn lọ́kàn balẹ̀, a plan of action, ìgbésẹ̀ wo ló yẹ kó o gbé. Ẹ wo, máa rush ẹ̀, ṣùgbọ́n tó bá dọ̀la màá tún mú ẹ. Wọ́n wá ní ẹnì kọ̀ọ̀kan lé ayé yìí ó ní kíndìnrín méjì. Background ẹ̀ mọ̀ sọ background ẹ̀. Ẹnì kọ̀ọ̀kan àmì tóbi ní o dà pé méjì náà ni, ṣùgbọ́n tọkùnrin mọ̀ ń sọ yìí. Wọ́n ní kíndìnrín méjì. Wọ́n níṣẹ́ kíndìnrín ni láti yọ ohun tí ò dáa nínú ara kúrò. Wọ́n ní ó máa ń yọ àwọn ìdọ̀tí kúrò nínú ara. Wọ́n lójoojúmọ́ ẹ̀jẹ̀ á máa gbanú kíndìnrín káàkiri ara. Wọ́n ní bá ẹ̀jẹ̀ báyẹn wà filtered, ìtọ̀ ó máa ń form, ó sì máa ń store nínú táǹkì kan tá à ń pè ní urinary bladder. Ẹ wò mọ́ kanu wá túmọ̀ rẹ̀. Ọ̀dà wọ́n bẹ̀rẹ̀ sí ní kálẹ̀ èbó. Ẹ mọ̀ jẹ́ yìí mi ọ yọ bìkọ́ mo yẹ káhùn tí mo tún translate ẹ̀, ọ dàrú díẹ̀díẹ̀. Alákùnrin gbóhùn sókè díẹ̀ ń bọ̀.
Ó ti ṣe o, bàbá ti ṣe o, ó ti ṣe o, bàbá ti ṣe o. Ohun tó ń bà wọ́n lẹ́rù bàbá ti ṣe o. Ohun tó ń bà mí lẹ́rù bàbá ti ṣe o.
Mọ̀ kó ti ṣe tèmi o.
Mo mọ̀ kó tí ṣe tèmi.
Mo mọ̀ kó ti ṣe tèmi. Orin tó yẹ kó máa kọ lójoojúmọ́ nìyẹn, máa gbọ́.
Ẹjẹ́ jíjó CAC Good Women fún yín.
Mo mọ̀ kó ti ṣe tèmi. Torí pé ó ń gbálá owó sọ ó kí òkú dìde rèmi bá mi bá mi rè. Mo mọ̀ kó ti ṣe tèmi. Ó yá, máa gbọ́, máa gbọ́, sọ wípé ó ti easy.
Eléyìí náà ń pè ní jó CAC Women.
Ó yá, máa ṣínà, máa fọwọ́ ṣínà gbogbo ọ̀nà tó ti dí.
Orí yìí kọ́ la wà lónìí. Emmanuel Kanu, mo rí bẹ́ẹ̀ ṣe ń wọlé o, ẹ kú àbọ̀.
Ó ti bọ́ sí.
Ó ti bọ́ sí i, ó ti easy. Yes, wọ́n bẹ̀rẹ̀ sí ní kálẹ̀ èbó. Yorùbá tí wọ́n ká àwọn ìmọ̀ translate ń. It's not so easy like.
Gbogbo nígbàgbọ́ pátá, ẹ jẹ́ ká.
Wọ́n ní let me start with a background on prostate health.
Ẹ jẹ́ ká yun owó ẹ̀. Ẹ jẹ́
Everyone has a pair of kidneys.
Ẹ jẹ́ ká mi ní jọjọ.
The job of the kidney is to remove waste.
Kó máa rọ́ọ̀kì.
It is the LAWMA, Waste Management Company. It is the LAWA, Waste Management Company of your body. Every day your body passes through, every day your blood passes through the kidney several times to be filtered.
Àjíjó mẹ́gà sọ wípé ó ti easy.
As the blood is filtered, urine is formed and stored in a temporary storage tank called the urinary bladder. Ẹ mo rò kẹ́ gbé ìbò mi díẹ̀. If there were to be no urinary bladder, as a man walks on the road, urine will be dropping. Ẹ̀dùgbọ́n yẹn bẹ́ẹ̀, it will be dropping. Tí ò bá sí urinary bladder, bọ́kùnrin bá ṣe rìn lọ títì, ìtọ̀ mọ̀ dálẹ̀ ni. Tima Biswag, I can see you. Welcome to the show. God bless you. Let's go this one. Ẹ lọ fọkàn balẹ̀. All is well. Gbogbo ẹ̀ la máa kà fún wa lónìí.
When there is life, ẹ lọ fọkàn balẹ̀, ẹ lọ fọkàn. Ẹ lọ fọkàn balẹ̀.
All is well.
Ẹ lọ fọkàn balẹ̀.
Ẹ lọ fọkàn balẹ̀, all is well.
I say when there is
Bóyá o ti ní prostate cancer, Ọlọ́run yóò wò ó yẹ́.
No commit suicide because you no get money. Oh.
All is well, ẹ lọ fọkàn balẹ̀.
No, don't kill yourself because you no get money.
Ó ní now think of the plumbing work in your house.
Your mind is Your mind
Think of the urinary bladder as the overhead storage tank.
Ẹ lọ fọkàn
From the storage tank, a good plumber will run pipes to other parts of the house, including the kitchen. God in his wisdom ran pipes from our urinary bladder to the tip of the penis. Yes. The pipe is called the ureter. Ẹ̀rí mo ti ń wọnú sáyẹ́ǹsì lọ, kọ́ lọ́wọ́ gbà wá. Nǹkan tá a ṣe ń sùkú ń gbà òun biology tí wọ́n sá fún. Òun la tún lọ nú èyí o. The pipe is called the ureter. Just below the bladder and surrounding the urethra is a little organ called the prostate gland. Ṣé ń gbọ́ àti ń bọ̀ lórí ẹ̀ díẹ̀díẹ̀? Prostate gland. The prostate gland is the size of a walnut. Ẹ̀mọ̀ walnut àwùsá. Size the prostate gland nù size àwùsá. And weighed about 220 grams. Its job is to make the seminal fluid, which is stored in the seminal vesicle. Ọbẹ̀ yọ̀ ń léyìn ayé yẹn yà bẹ́ẹ̀. The job of this prostate gland is to make the seminal fluid, which is stored in the seminal vesicle. Iṣẹ́ rẹ̀ ni pé ó máa ń ṣe seminal fluid tó máa ń store nínú seminal vesicle. Ẹgẹ́ tiẹ̀ báwọn. Wọ́n ní during sexual intercourse, seminal fluid comes down the urethra and mixes with the sperm produced in the testicles to form the semen. So semen technically is not sperm. Ẹ ti gbọ́ báwọn o. Ẹ̀yin ọkùnrin tá bá ti pé 40 years lásán eléyìí fún o. Ìwọ tó o bá lẹ́ni tó ti pé 40 years tó jọ́kùnrin, bóyá bàbá rẹ ni, àbọ̀nkù rẹ, àbẹ́gbọ́n rẹ, àbábúrò rẹ, àbọ́mọ rẹ, àbẹ́tẹ́jọ́ ń ṣiṣẹ́, sọ fún ó lè tún ètò yìí gbọ́ o. Kíní kan wà tó ń pè ní prostate cancer, bó ṣe lè prevent ẹ̀, bó ṣe lè treat ẹ̀, òun la fẹ́ sọ lórí ètò yìí lónìí. Mo ní tàbá parí ẹ̀ tán, á tún mú lọ́la yẹ́sìkẹ́ àbí ohun tẹ́tọ̀ wà fún náà nù kí ni ká kàn jó ká dansia ká dansia. Tẹ́ ẹ bá wojú aago yín, aago 2 kọjá ìṣẹ́jú 5 lọ́dọ̀ tiwa ń bí ní Nàìjíríà, aago 7 kọjá ìṣẹ́jú 5, ojúṣe ẹ̀mọ́ ni. Ẹ̀yin ará UK náà, aago 7 kọjá ìṣẹ́jú 5. Ẹ̀yin ará Houston kọ́, aago 1 ṣẹ̀ kọjá ìṣẹ́jú 5 lọ́dọ̀ tí yẹ́sìkẹ́ yẹ́.
Kí má sọ rí olórí kú, kí má tako bàtà lẹ́gbẹ́ o, kí má sọ rí olórí kú láyé, kí má tako bàtà fẹ́gbẹ́ o.
Wọ́n ní
Èmi gángan rè
during sexual intercourse, Seminal fluid comes down the urethra and mixes with the sperm produced in the testicle to form the semen.
èmi gángan ni.
So semen technically is not sperm. It is sperm plus seminal fluid. The seminal fluid lubricates the sperm. Òun la gbọ́ wọn o. After age 40, for reason that may be hormonal, the prostate gland begin to enlarge. Wọ́n tẹ̀yàn bá ti ju 40 years lọ, prostate gland tí ò ju àwùsá yẹn lọ, wọ́n lá bẹ̀rẹ̀ sí ní tóbi. The prostate gland begins to enlarge. From 20 grams, it may grow to almost 100 grams. Wọ́n ní nǹkan tí ò ju 20 grams lọ, ó lè grow sí 100 grams. Ẹ mọ̀ pé ó ti ń di cancer nù. Ẹ jẹ́ tẹ́tí sí obi báyé sọ́lé ìbọn mọ̀ sọ Yorùbá kó lè yé wa.
Ẹ bá a sọ fáwọn èèyàn kán tún tún wò, kán tún wò, kán tún wò ètò tòní. Mo ló máa gan tí ọ ó máa látọ́bọ́gì. Tá a bá parí ẹ̀ sí aago 2:30, a máa continue ẹ̀ tó bá dọ̀la yẹ́sìkẹ́, torí pé ètò mi ń bọ̀ lórí afẹ́fẹ́ láago 3. Yes, Columbia, ẹ ṣeun.
Lórí burúkú ẹ̀ sọ fún un. Wípé wípé wípé
Olóríire lèmi.
Gbéyàn kan bá pè mí lólóṣì, ẹ̀ sọ fún un. Wípé wípé wípé
Olóríire lèmi.
Èmi lolóríire o. Èmi lolóríire. Èmi lolóríire o. Èmi láláyọ̀yẹ̀ o. Mega music tó ń wí.
Ó ẹ ṣe Mega Music, ẹ ṣeun, ẹ ṣeun, à ń gbádùn ẹ̀.
Mega money o.
À ń gbádùn ẹ̀.
Ó yàtọ̀ sí i. Ẹ̀yin tèmi, ẹ wá gbọ́ bá ṣe ń kíra wa kò máa yà.
Wọ́n ní as it enlarges, it squeezes the urethra and the man begin to notice changes in the way he urinates. Wọ́n ní bí kinní ìbáyé tóbi,
Bá ṣe ń kíra wa kò máa yàtọ̀ o.
prostate gland yìí, wọ́n ló máa ń tóbi láti awùsá báyìí, ó máa ń tóbi sí i.
Ẹ ṣáà ti ṣe báyìí.
Ó depend lé bí hormonal rẹ̀ bá ṣe rí lóye lè tóbi sí i. Ìmí lè tóbi 15, ìmí lè tóbi 20, ìmí 40, ìmí 30, ìmí 70, ìmí 100 tó bá tóbi nù. Wọ́n ní bó bá yẹ tóbi yìí, yóò wá mọ́ fún ibi títọ̀ tí ń gbà jáde, yóò mọ block ẹ̀. Àbí ẹ fi nǹkan kékeré sínú gò, ọwọ́ bẹ̀rẹ̀ sí ní tóbi ẹ̀ pé yóò máa gba àyè tó wà nínú gò ni. Kọ́lọ̀ wọn ràn wá lọ́wọ́. Ń bọ̀, ẹ jẹ́ lọ́dọ̀ Leke Levite náà. Ibà Leke Levite, ìwọ ọmọ lọ lábẹ́nú bá òun kí ẹ sáré ka kínní ọjọ́ ń lọ. Wọ́n ní as it enlarges, it squeezes the urethra and the man begins to notice changes in the way he urinates. Ó máa wá squeeze the urethra yẹn, ọkùnrin wa máa wo bó ṣe ń tọ̀, wàhálà bẹ̀rẹ̀ sí ní dé. Ìwọ tó lè tọ̀ tẹ́lẹ̀ tó yẹ pé ìtọ̀ á máa ṣá prapra, ìtọ̀ rẹ̀ á máa ṣe sọ̀ọ́. Wọ́n ní if you have a son under 10, tó bá lọ́mọkùnrin tó jẹ́ ọmọ ọdún 10, if he has a little mischief like we all did at the age, wọ́n tó bá lọ́mọkùnrin tó jẹ́ ọmọ ọdún 10 tó yẹ pé òun náà jẹ́ ẹni tó máa ń ṣe é báwa náà ṣe ń gbàdá wa kékeré. When he comes out to urinate, he can target the ceiling and the jet will hit the target. Wọ́n láyé ìgbà tẹ́ wà kékeré, ẹ̀yin náà ẹ̀ mọ̀ rántí, ẹ̀yin ọ̀rẹ́ ìjọkùnrin ń gbẹ̀ wá kékeré ẹ̀jẹ̀ ọmọ ọdún 10, ìtọ̀ yín ẹ lè fi ya different thing, ẹ lè tọ̀ kó máa kan orí àjà báyìí, àbí bẹ́ẹ̀ kọ́? Láyé ìgbà wọn ẹ lè dánrú ẹ̀wò mọ́ nísìnyí, ẹ lè dánwò kọjọ́ kọjọ́. Wọ́n ní call his father to do some, wàhálà dé. Wọ́n tẹ̀ bá lọ pé bàbá ọmọ náà kó wá dẹ́rú ẹ̀ wò, irọ́ ni, bó ló lè fẹ́ ṣe kò lè dánwò. His urine stream is weak. Àwọn nǹkan tó ń gbẹ́tọ̀ ẹ̀ wá ó ti weak. Is weak and cannot travel a long distance and sometimes may come straight down on his leg. Bóyá ọ̀pọ̀lọpọ̀ nù yín ti rí ọkùnrin kan tó lè tọ̀ tẹ̀ wá rí tọ̀ ń bí ṣòkòtò rẹ̀, ara àwọn nǹkan tí ń ṣẹlẹ̀ nù o, kọ́lọ̀ wọn gbani ni. Ọlásùnkànmí àríyí bí àwọ̀ Maka Spicy, Ọlásùnkànmí àríyí bí àwọ̀ Apasino, Ọlásùnkànmí àríyí bí bò ní àwọ̀ bàbá ló ń ta ẹ̀kọ́ àbọ̀ sórí ètò wọn ní bàbá o. Ọ̀rọ̀ mímọ́ látòrí ìtẹ́ lónìí, àwọn ọkùnrin tá a ti pé 40 years and above nọ́mbà wí o. Wọ́n ní gbòòwà kékeré ó lè tọ̀ kítọ̀ rẹ̀ ọmọ kan orí àjà báyìí kó tọ̀ kó na páìpù kó máa kítọ̀ ọmọ yẹn. Ṣùgbọ́n nísìnyí, kí ló dé tó yẹ pé ilẹ̀ ìtọ̀ ẹ̀ ń lọ? Wọ́n ní ẹlòmíì gan ìtọ̀ tó bá tọ̀ gan, ibi tẹ̀ gan nìtọ̀ wọ́n máa lọ. Pé kinní kan wà tó ń pè ní prostate gland, ẹ ó ti enlarge nìyẹn o. Bẹ́ẹ̀ ṣe lè ṣe é tẹ́ ẹ lè manage ẹ̀, òun là ń sọ lórí ètò lónìí. Mo ní a lè má lè parí ẹ̀ lónìí, ibi a bá lè bá dé, Ọlọ́run ó ràn wá lọ́wọ́. Wọ́n ní his urine stream is weak and cannot travel a long distance and sometimes may come straight down on his leg. So he may need to stand in awkward position to urinate. Tẹ́ ẹ bá pàdé ọkùnrin nílé ìtọ̀, especially bóyá ẹ lọ party, ẹ wá pàdé ara yín restroom, ẹrẹ́kùnrin míì tó dàbẹ́ pé ó latan báyìí, tó fẹ́ tán tó ń tọ̀, ẹ ara àwọn nǹkan tó ti ń ṣẹlẹ̀ nù prostate gland, ó ti ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Àwọn dókítà náà yẹ̀ wò ó, èmi ṣe dókítà, wọ́n send ẹ̀ sí mi, lèmi ní nǹka.
Tẹ́yìn náà bá ní àwọn nǹkan tẹ́ rò kó lè ṣe wá láǹfààní níbikíbi tẹ́ bá ti ń gbọ́ wa, ẹ send ẹ̀ sórí WhatsApp mi, a máa jù sórí ètò. Bẹ́ẹ̀ ni ẹnìkan ló ju eléyìí ló ní a ní fún àwọn ọkùnrin wa. A sì wá mọ̀ pé àwọn tó bá wí ó pọ̀, àwọn bàbá, àwọn ọkú, àwọn cousin wa, àwọn gbogbo ẹ̀, àwọn gbogbo ẹ̀, gbogbo ẹ̀, gbogbo ẹ̀, gbogbo ẹ̀, àwọn bọ̀dá wa. Òun ló bá wí tó bá lè pé 40 years, ó yọ mí lẹ́ òsì ń bẹ́ẹ̀. Ó depend lé bí body system ẹ bá ṣe rí. Kọ́lọ̀ ó fi àlàáfíà kó fi dá wa lọ́lá o. Yes, ó ló ṣe pàtàkì fún gbogbo ọkùnrin láti gbọ́ eléyìí o. Information yẹn àkọ́kọ́ ń give. Nígbà bá débi information yẹn, á wá sọ ipò wo ló wà, position wo ló wà. Lẹ́yìn yìí, wá wá sọ bó o ní kí ló lè ṣe tó fi lè prevent ìwọ̀nba nǹkan tó kù. Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin ló kú pẹ̀lú torí prostate cancer, àbí ńgbọ̀n bá fẹ́ tọ̀ tí kan ti block ibi tó yẹ kó tọ̀, bladder wọn wà lè bẹ́, wọ́n rush ẹ̀ hospital, wọn ló ti kú. Kọ́lọ̀ ó máa ṣọ́ wa, kọ́lọ̀ ó wà pẹ̀lú wa. Ẹjẹ́ tó ka díẹ̀ sí mbẹ́ o, ẹjẹ́ tó ka díẹ̀ sí. Ọlásùnkànmí Àríyìbí ó ní, "What about we small boys?" Ó dáa o. Ẹ ń bá ti pé 40 years, ẹ ń bá ti pógójì ọdún lọ́kùnrin, bóyá olóòrẹ́ tó ti pógójì ọdún, sọ fún kó lọ wo this particular ètò, kó rèé wò ó láti bẹ̀rẹ̀. Ẹ tá a bá parí ẹ̀ lónìí, á tún kò sí lọ́la. Tó o bá ní ẹ̀gbọ́n tó jọ́kùnrin tó ti pé 40 years, bóyá bàbá rẹ ti pé 40 years ni, àbẹ́ntẹ́jọ́ ń ṣiṣẹ́, àbọ̀rẹ́ rẹ, àbábúrò rẹ, àbí uncle ẹ tó tò ní, mo sọ fún mo ní yóò máa la tán bọ́gí. Ẹ pé irú ẹni bẹ́ẹ̀, ẹ pé irú ẹni bẹ́ẹ̀, ẹ pé irú ẹni bẹ́ẹ̀ kó gbọ́ ètò yìí. Ẹ sì lè pè wá sórí ètò lórí 443-410-2427 kẹ́ ẹ tún béèrè béèrè. Èmi ṣe dókítà o, ṣùgbọ́n nǹkan tó wà nù wé òun náà ní ká fún yín. Ẹ̀yin ẹnìkan ló send ẹ̀ sí mi, ẹnìkan bíi tiyín náà ló send ẹ̀ sí mi, torí pé ó fẹ́ ká wà ní àlàáfíà.
Ọmọdé làwọn kò lè yé wọn o.
Ebenezer Ọmọlé borí yín o, ẹ kú àbọ̀ sórí ètò. Ṣàlàáfíà lẹ́wà ṣọwọ́ ń yálé léyìí láti Dayọ̀ Agboola Rédíò TV. Ọlásùnkànmí Àríyìbí wọ́n ní ẹni tó gbin èbùṣù 100 tó ní 200 ló ń gbìn, ńgbà tó bá jẹ irọ́ òótọ́, tó jẹ 100 òótọ́ tán, yóò wá jẹ irọ́, yóò wá jẹ 100 irọ́ náà. Ó ní thank God àbí 25. Ọ̀dà bẹ́ẹ̀, ọ̀dà bẹ́ẹ̀, ọ̀dà bẹ́ẹ̀. Ẹ bá a sọ fáwọn ọ̀rẹ́ yìí tó bá di pé 40, ẹ̀yin ò nídìí àti ẹ̀ ti gbọ́. Ẹ̀yin ẹ pa tẹlifíṣàn yín, ẹ̀ nídìí àti gbọ́. Ṣùgbọ́n ń gbọ́ bá yá, ẹ wà á padà wá sí program, ẹ wà á wò ó ń gbà wọn. Ọkọ̀ jẹ́ àbìkíáfù ọ̀rọ̀ ọ̀tọ̀ rèé o, abọ́gún ni bí ẹ̀gún. Ọ̀rọ̀ òótọ́ lélẹ́yìí, ó máa ń korò bí ewúro. Pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ ta lù ń pàpá, bóyá ń bara àdúgbò ló ń bara ilé, ló ń bara oko, ló ń bẹni tó ń nà ń pàpá gan yẹ́sìkẹ́. Wọ́n ní not many men will be worried their urine stream cannot hit the ceiling. Wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin ní ò tiẹ̀ ní jísòrò pé ìtọ̀ òun kò lè kan àjà mọ́. Kí ló dé? Toilets are on the floor and not on the ceiling, but other symptoms begin to show. Lóòótọ́ lóòótọ́, ibi tó ń tọ̀ sí ilẹ̀ ni, kò sí lókè, ṣùgbọ́n àwọn nǹkan kan á bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ sí ọ lágọ̀ọ́ ara rẹ gan-an tí wọ́n gan mọ̀ gbà, tí wọ́n gan mọ̀ mọ̀. Àkọ́kọ́ bẹ́ẹ̀ náà pè ní terminal dripping. Terminal dripping, tọ́ba nìkan drip, ẹ mọ̀ nígbà tómi bá kán tó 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 tómi kán lẹ́nu ẹ̀rọ tó ń tó tó kán, dripping yẹn. Wọ́n ní omi tó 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 kàn náà ní máa ń di àgbàrá o. Terminal dripping, dripping pé tó bá ti lè bẹ̀rẹ̀ sí ní drip, ó máa bẹ̀rẹ̀ sí ní drip nìyẹn. Tó bá pè nǹkan terminal, kò kú òun bẹ̀ mọ́nú. First thing tó máa notice ni ẹ pé terminal dripping. Wọ́n ní the man begin to notice that after urinating and repacking, ọkùnrin wọn wò pé ńgbà tóun bá ti tọ̀ tán, tóun dẹ̀ ti park antenna síbi tó yẹ kóun park ẹ̀ sí, tóun ti park rẹ̀. Wọ́n ní urine still drop on his pants.
A rí i pé ìtọ̀ sì ń ṣe sórí pátá ẹ̀, ó sì ń ṣe sórí ṣòkòtò ẹ̀. Ẹ̀yìn wọ́n ní tọkùnrin yẹn tó bá ti rí pé òun tọ̀ tán, tó ti pack nǹkan tó pack, ìtọ̀ ó sì máa máa ṣe sí orí pátá ẹ̀. Wọ́n this is the reason why after an older man urinates, he has to ring the bell. Wọ́n ní ìdí rèé o tó yẹ pé ńgbà tọ́pọ̀lọpọ̀ àwọn ọkùnrin tá ti dàgbà, tẹ́ ẹ̀rí pọ́n ti dàgbà, ń pẹ́ ẹ̀yìn ẹ lọ sí bedroom, ẹ lọ sí toilet, ẹ rèé tọ̀, ẹ bá bọ́kùnrin kan bá tọ̀ tán, ńgbọ́ tọ̀ tán ló wá laago, ó tọ̀ tán ló lu aago, ó tọ̀ tán ló lu aago, ló ring the bell. Ìdí rèé. Fúnmiláyọ̀ Táíwò, mo rí yín bẹ́ẹ̀ ṣe ń wọlé o, ẹ kú àbọ̀ sórí ètò Ṣọwọ́yá rèé láti Dayọ̀ Agboola Rédíò TV. Bẹ́ẹ̀ ṣe ń wọlé òun náà, ẹ̀ sì bá nǹkan ohun tó rà sọ̀rọ̀ lé lórí lónìí lórí ọ̀rọ̀ mímọ́ látòrí ìtẹ́ ó ní pé ọkùnrin tó bá ti pógójì ọdún, ẹ bá wa pè wọ́n sí tòsí. Bóyá ọmọ yín ni, bóyá ọkọ yín ni, bóyá àbúrò yín ni, bóyá ẹ̀gbọ́n yín ni, bóyá bàbá yín ni, bóyá ọ̀nkú ni, tó bá ti pógójì ọdún, àwọn là ń bá wí o. Kìnnì kan wà tó ń pè ní prostate cancer, òun là ń sọ̀rọ̀ lórí bó ṣe lè prevent ẹ̀ àti bó ṣe lè control ẹ̀. Wọ́n tó bá bẹ̀rẹ̀ sí ní pé 40 years, bó o fẹ́ bó o kọ̀, ó depend lé body stream ẹ, ó depend lé hormonal bọ́ kíní ara ẹ, bí hormone ẹ bá ṣe rí. Wọ́n ní nǹkan tó yẹ pé ó dàbí awùsá tẹ́lẹ̀ tó jẹ́ 20 milligram, á bẹ̀rẹ̀ sí ní di 100, á bẹ̀rẹ̀ sí ní enlarge. Eléyìí á máa fún ibi tí ìtọ̀ ti máa ń wá, máa fún jọ. Wọ́n ní ìdí rèé tẹ́ bá rágbàlagbà tó rèé tọ̀ tó jọ́kùnrin, ńgbọ́ bá tọ̀ tán, yóò bẹ̀rẹ̀ sí ní fi, yóò máa lu aago, yóò máa lu aago, yóò máa yan kítọ̀ yẹn ó jáde, kítọ̀ yẹn ó lè tán. That is terminal dribbling, nǹkan náà pè yẹn nu. Wọ́n ní a younger man simply deliver to the last drop and walk away. Ọmọ tó bá jẹ́ ọmọ èké, bóyá ọmọ ọdún 10 ni, àbọ̀mọ ọdún 15, àbọ̀mọ 20 ọdún, tó bá ìtọ̀ tán, ó pack kìíní ẹ̀, ó tún lọ nù, ó tún pack ẹ̀. Ṣùgbọ́n àgbàlagbà tó bá ìtọ̀ tán, yóò kọ́ yan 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 yan. Ńgbọ̀ bá yan tán, yóò yọ̀ wá pack ẹ̀. Lẹ́yìn ìgbà tó pack ẹ̀ gan, ẹ̀ rí pé ṣòkòtò rẹ̀ gan yóò tún lómi, yóò tún ṣó. Wọ́n ní just see another man coming from the bathroom. Tó bá rọ́kùnrin àgbàlagbà kan tó bọ̀ láti bathroom. Sometimes he may clutch the newspaper closely to hide the urine stain, particularly plain colour store clothes. Wọ́n ń tó rọ́kùnrin kan tó ń ti bathroom bọ̀, tó wá mú newspaper, tó wá fi bo, ó fi bojú nǹkan ẹ̀, ó fi bojú ibi tí pipe yẹn wà, ó fi bò ó. Ìtọ́ ti ṣe sáṣọ ẹ̀ ní, ó control ẹ̀ náà, kò yé control náà ni, yóò fi newspaper yẹn bò ó tí yóò fi lọ jókòó bí táwọn èèyàn ti ní máa rí. Wọ́n ní reason nìyẹn o. Eléyìí náà pè ní terminal dribbling àkọ́kọ́ nu. Èkejì náà pè ní hesitancy. Bó o ní kí Yorùbá hesitancy náà? Ẹ dákun, ẹ tẹ́ ń gbọ́ mi lé, ẹ bá ń sọ Yorùbá hesitancy, ẹ exist or hesitate, hesitancy. Wọ́n ní at this point, ní point tó wà yìí o, ò lè dúró kí ìtọ̀ yẹn bẹ̀rẹ̀ sí ní wá, ìtọ̀ ó bẹ̀rẹ̀ sí ní ju ọ́n di. Àkọ́kọ́ ni terminal dribbling, tó yẹ pé tọ̀ wọ́n mọ kángbọ̀ bá tọ̀ tán. Ìkejì ni pé ibikíbi tó bá wà, ò lè dúró kítọ̀ yẹn ó gbé. Ìtọ̀ yẹn bá ti ń pẹ́ ẹ̀ báyìí, ó gbúdọ̀ lọ tọ́, a máa jó ẹ̀ ń di fètè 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 fètè. Wọ́n ní at this point, you wait no longer for the urine to flow start. There are two valves that must open for you to urinate. Wọ́n náà valve méjì kan wà fún ẹ tó yẹ kó ṣí kó o tó lè tọ̀, valve méjì. The internal and external sphincter. Ah, kàn léyìn o. The internal and external sphincter. Wọ́n ní kan sphincter tó wà nínú àti sphincter tó wà níta. Wọ́n ní both of them open, but because of obstruction in the urethra, you wait longer for the flow to start. Hey, wọ́n ní irú eléyìí, hesitancy yẹn, tẹ́ ẹ bá lọ sí toilet, tẹ́ ẹ rọ́kùnrin míì, bóyá ìgbà tẹ́ ẹ máa wọ toilet, ẹ ti bá bẹ̀, ó ti wà bẹ̀ bí 5 minutes ago, ẹ tún bá ń bẹ̀, ẹ̀yin tún tọ̀ tán, ẹ tún lọ, ó sì ti wà ń bẹ̀, kò tí ì tọ̀ tán. Ẹ̀yìn kan tó ṣẹlẹ̀ rèé o, torí pé nǹkan tó ń pè ní sphincter yẹn méjì ni, ìkan inú, ìkan ìta. Àwọn nǹkan tó gbúdọ̀, valve méjì gbúdọ̀ open kó tó di pé ẹni ẹ lè tọ̀. Ṣùgbọ́n nígbà tó bá fẹ́ tọ̀, urethra yẹn ó ti wà blocked, so ó ní láti dúró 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 kí ìtọ̀ yẹn bẹ̀rẹ̀ sí ní flow. Kọ́lọ̀ ó gbà wọ ọkùnrin ni o.
Bọ́kùnrin ti ní tiwọn làwọn obìnrin náà ní tiwọn. Ẹ a máa sọ tàwọn obìnrin náà láìpẹ́, tàwọn ọkùnrin la kọ́ sọ. Kó tó di pé mo kúrò lórí ètò, ẹ wo aago 2 kọjá ìṣẹ́jú 22, 2:22 nìyẹn lọ́dọ̀ tí wọ́n bí Nàìjíríà, 7:22, UK 7:22, Houston Texas 1:22. Ẹ jẹ́ sáré wọ yàrá kéde lẹ́ẹ̀kan sí. Ẹ jẹ́ wọ yàrá kéde because ó ṣe pàtàkì láti ṣe ìkéde àwọn nǹkan tá a ti gbowó ẹ̀, àbí ẹ wá ní polówó ọjà kájọ gbájẹ tẹ́ ẹ wá sọ owó kéde tá a gbé, ẹ mọ̀ pé nígbà tó yẹn jáyàn ló lè nu. Ẹ jẹ́ gbọ́ kéde wá wá.
Ètò Sọ́wọ́nyá tó ti dóde, ẹ̀ má tẹ ọ́ kó àpátápá àrà àgbàlagbà, ètò tí gbogbo ayé fẹ́ gbọ́. Sọ́wọ́nyá.
Ètò Sọ́wọ́nyá ti dòde o. Sọ́wọ́nyá ti dòde o. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ̀kẹ́ fìdílé kọ̀ǹkọ̀ǹkọ̀ǹkọ̀ǹ. Sọ́wọ́nyá ti dé. Torí tòní àtúndùn ó dá gbọ́ngbọ́n akọ́ sí i. Sọ́wọ́nyá ti dé.
Bẹ́ẹ̀ ni o, ẹkú lé làákàrà lé ẹ̀rìn wá ní tèrò ọ̀nà. Ètò àgbọ́dúnú tó mọ́wọ́ iṣẹ́ yá tẹ̀ tí ń retí.
Sọ́wọ́nyá.
Yóò máa bá fẹ́ ṣọ̀rẹ́ níkànnì yìí, Dayọ̀ Agboola Rédíò TV, láti ọjọ́ ajé Monday títí di ọjọ́ Ẹtì Friday. Agogo 1 ọ̀sán ni nílùú Amẹ́ríkà, 7 alẹ́ ni ní Nàìjíríà, agogo 6 ìrọ̀lẹ́ ni nílùú United Kingdom. Béèyàn bá miss ètò Ṣọ́wọ́nyá lọ́jọ́ kan, bí ẹni fi ìgùn ọ̀sán ògiri gbígbẹ ni. Ṣọ́wọ́nyá pẹ̀lú Samis Dayọ̀ Agboola ní Dayọ̀ Agboola Rédíò TV. Ẹ ò gbọ́dọ̀ miss ẹ̀.
Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ̀kẹ́ fìdílé kọ̀ǹkọ̀ǹkọ̀ǹkọ̀ǹ. Sọ́wọ́nyá ti dé. Torí tòní àtúndùn ó dá gbọ́ngbọ́n akọ́ sí i. Sọ́wọ́nyá ti dé.
I just want to be where you are, dwelling daily in your presence.
Darkness cannot stand in His presence because in His presence dwell the fullness of joy. In fact, fullness of life. And that is why the Virtuous Ladies of Gospel Faith Mission International, North America, government invites you to Virtuous Ladies Conference 2019.
Theme,
In His Presence. Exodus 33 verse 11 through 16. Date, Thursday 16th to Sunday 19th of May 2019. Venue, Bongiorno Conference Center, 430 Union Hall Road, Calais, Pennsylvania, 17013. Ministry, Pastor Sunday Adu, National Overseer Government, North America. Deaconess Ola Aremo, the chairperson, GBL Ministry. Guest speaker, Pastor Taiwo Fagui.
National Secretary, Government North America.
Deaconess Blessing Oluwayemi.
Government Worldwide Women Ministry Leader.
And the host of other anointed ministers of God. It's going to be great and wonderful in His presence. If you can praise Him, He will raise you. And if you worship Him, He will be with you in worship. Let us meet at the throne of mercy where His presence dwells. Registration fee, $250 per participant, which will include feeding for 4 days and accommodation for 3 nights. Also in the package, movie night, workout with Zumba, preaching and teaching that will open our knowledge.
Wine sight and sound is $66.
You can register at www.gfmi.org/virtuousladies. Telephone 301-277-8319. 301-277-8319.
This advert is being sponsored by
the Planning Committee of GBL Government North America. You can't afford to miss His presence because in His presence there is fullness of joy. It's going to be powerful. Jesus is Lord.
There is a company in America. Everybody call it Pleasant Services. You better call them for the best planning.
The Pleasant Services, they will plan your event more than your expectation. Decorating services, Ká má tiẹ̀ wá sọ tadarí ètò, alága ìdúró tàbí alága ìjókòó.
they are wonderful. Ẹ ti lọ wà pàjù.
Pabambari ibẹ̀ tún wá ní wípé kò sóúnjẹ adúláwọ̀ tẹ fẹ́ tẹ́ ò ní rí.
Ní the Pleasant Services.
Wọ́n ṣáà ti pè sórí nọ́mbà wọ̀nyí: +1 443 653 4434 tàbí +1 443 760 8578.
The Pleasant Services.
Oh my God, orí ẹ wà níbẹ̀.
Call them for the best planning. Dayọ̀ Agboola ní bàbá o, ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Dayọ̀ Agboola ní bàbá o, ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Wọ́n ń gbọ́ lẹ́bìrì o, bẹ́ẹ̀ ni mo sọ. Kò sírú ẹni lẹ̀ yìí o. Dayọ̀ Agboola. Rédíò TV. Kò sẹ́gbẹ́ nílẹ̀ yìí o. Dayọ̀ Agboola. Rédíò TV. Ní Baltimore, Maryland. Dayọ̀ Agboola.
Rédíò TV Dayọ̀ Agboola. Gbogbo ayé ló ń gbọ́.
Really, Cough Sports Cafe is one. Oh yes, all roads lead to Cough Sports Cafe, 4869 Glendale Road, Bowie, Maryland. From Friday, April 12 to Sunday 14th, 2019. It is a season of celebration as this super center of total refreshment and entertainment clocks to one. You don't want to miss this at all. On Friday, April 12th, meet the unbeatable DJ X1 as he will be treating you to the best of mixes. Time 8 p.m. to 3 a.m. There shall be red carpet by 9 p.m. While on Sunday 14th shall be musical concerts and awards. As Cough Sports Cafe celebrates, so also shall the supporters of this great vision, that is, musicians, promoters, and customers, shall be celebrated and honored. Time 7 p.m. There shall be fleet of musicians of diverse genres to treat you to different melodies, as well as assorted foods and drinks for your pleasure. Come one, come all. Let us celebrate Cough Sports Cafe's 1 year anniversary. Don't you ever miss it.
For sound and quality production, Babalonta Studio is the best. For sound and quality production, Babalonta Studio is the best. Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
Yes, so you can't argue with the proof. Studios are many, but the best one is few. Babalonta Digital Studio for your recording, demo CD, mass dubbing, marketing and promotion, and also live band performance, season DJ, videographer, photographer, master of ceremony, music consultant. Reach Samis Dayo Agboola on agboolaadedayo68@gmail.com or visit our website www.dayoagboola.com. Telephone +1 443 760 8578.
Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
Ibùdó ìgbafẹ́ àti fàájì tó pinmirin, Cough Sports Cafe pé ọdún kan o.
Appreciation. Mo dúpẹ́ onígbùwọ̀ rẹ̀, bàbá gbọ́ pẹ́ mi.
Àjọ̀dún ọdún kan gbáko tí àwọn ọ̀tọ̀kùnrin onífàájì ti ń lápọ̀ fami jẹja jẹran jàsún jẹ dòdò àti jẹ ìgbàlálà oríṣiríṣi orin ìgbàlódé ọlọ́kan òjọ̀kan lóde yìí o. Gbogbo ọ̀nà ló lọ sí Cough Sports Cafe, 4869 Glendale Road, Bowie, Maryland, láti ọjọ́ Friday ọjọ́ 12 títí di Sunday ọjọ́ 14 oṣù kẹrin ọdún 2019. Gbogbo onípòjìpò ènìyàn lọ́kùnrin lóbìnrin, ẹ wá kájọ ṣe é. Ẹ pàdé DJ X1 ní Friday ọjọ́ 12 oṣù kẹrin pẹ̀lú ọ̀kan òjọ̀kan gbẹ̀dú tó láò láti aago 8 alẹ́ sí 3 òwúrọ̀. Red carpet yóò ṣẹlẹ̀ láago 9 alẹ́. Wàyí o, ní ọjọ́ Sunday ọjọ́ 14 oṣù kẹrin káàsà, gbogbo olórin káyọ̀fàtà ní Maryland àti agbègbè rẹ̀ ni yóò wà ní ìkàlẹ̀ láti dá gbogbo ènìyàn lárayá, nígbà tí Cough Sports Cafe yóò máa fi àmì ẹ̀yẹ dá ọ̀pọ̀lọpọ̀ olórin, promoter àti àwọn oníbàárà rẹ̀ lọ́lá fún àtìlẹ́yìn tó gbọ̀ngbọ́n fún odindi ọdún kan gbáko. Fàájì yóò bẹ̀rẹ̀ láti aago 7 alẹ́. Oríṣiríṣi oúnjẹ àti ọtí ẹlẹ́rìndòdò ni yóò wà níkàlẹ̀ fún ìgbáládùn gbogbo ènìyàn. Máa mí ìsẹ̀ o, ó máa loud gan-an. Ọlọ́run.
Òótọ́ ni, bẹ́ẹ̀ náà ló kúkú rí. Ẹtún jẹ́ sample ọmọ eléré ọ̀dẹ. Ètò láyọ̀ká ayọ̀ká lẹ́tọ̀, ètò tó ń kọ́ ní lọ́gbọ́n, kọ́ ní lẹ́kọ̀ọ́, fún ní lóye pẹ̀lú èdè abínibí bàbá wa. Gbọ́ngbọ́n kan sì yóò ládùn nínú tó bá ti da agogo 5 rọ̀lẹ́ nílùú Amẹ́ríkà. Tó bá jẹ́ Nàìjíríà ńkọ́, agogo 11 lẹ́ni lọ́dọ̀ títí wa, 10 lẹ́ni nílùú United Kingdom. Ní gbogbo ọjọ́ Àlàmísì, tọ́sídẹ̀ẹ́, ẹ̀ jẹ́ ká jọ mọ́ ń gbọ́ Dayọ̀ Agboola Rédíò TV. Níbẹ̀ lẹ́ò tí máa máa jẹ̀gbáládùn ètò. Ìjàpá bùkélé ọmọ ẹ̀ ń tẹ́wọ́ o, ìjàpá bá fọmọ rẹ̀ lẹ́sì ó lé mi àmọ́ bùyàn ní nǹkan wà máa pè mí láhùn. Ọláìdé ọ̀rọ̀ pọ̀ o, ọmọ wọn nílùú Gbọ̀ngàn Gbọ̀ngàn Olúfì, ó kárí tó o ṣe bí ọmọ ahun.
Ẹ̀yin àyànfẹ́, mo lẹ́ gbẹ̀rin àbẹ́ ògbìnrin orin ẹ̀lírí bá dà ńlọmọ rẹ̀ gbè. Ẹ mọ̀ wípé ọlá ìdédé, ọlá ìdédé, ọ̀rọ̀ pọ̀ mọ̀mọ́ rẹ̀ ó àyọkà rè. Ọlá ìdédé, ọ̀rọ̀ pọ̀ mọ̀mọ́ rẹ̀ ó àyọkà rè. Ọlá ìdédé, ọ̀rọ̀ pọ̀ mọ̀mọ́ rẹ̀ ó àyọkà rè. Ọlá ìdédé, ọ̀rọ̀ pọ̀ mọ̀mọ́. Gospel news, good news. Then who brought the good news is Jesus. By his resurrection, there is power that resurrects our Lord Jesus Christ. And remember that he says, "All the power on earth and the heaven has been given unto me." And that is why the Gospel Faith Mission International Government House of Grace in Maryland presents the special Easter celebration service. Theme, The Power of the Resurrection. Date, Sunday 21st of April 2019. Venue, Government House of Grace, 9121 Piscataway Road, number 1, Clinton, MD 20735. Ministering Pastor Solomon Ajayi and other anointed ministers of the gospel. Come and experience the power of the resurrection as every dead thing in your life will resurrect. Jesus Christ, the Son of the Most High God, is alive. Dayo Agboola Radio TV. You can join us on Facebook at these pages: Babalonta Dayo Agboola Radio TV, Samis Dayo Agboola, Dayo Agboola Media Diamond, and also you can download our radio app on Google Play Store. Subscribe, watch, and like our TV channel on YouTube. Just type Dayo Agboola and you are ready to roll. Babalonta Digital Studio, Baltimore, Maryland, America. Telephone +1 443 760 8578. Dayo Agboola Radio TV, the ultimate in audio visual.
Sọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola Rédíò TV. Sọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola Rédíò TV. Bẹ́ẹ̀ni, every Monday sí Friday látọjọ́ Ajé lọ́jọ́ Jímọ̀ nìyọ. Sọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola Rédíò TV. Bẹ́ẹ̀ni, sọ́yà yìí o, ètò tó lóyin ládùn, lóyin ládùn, lówó ọjà kájẹ́bù bàjẹ́ olówó ọjà tàbó ń kóhun ẹgbẹ́ Dayọ̀ Agboola sórí nọ́mbà rẹ̀ +1 443 760 8578. Sọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́ o, Dayọ̀ Agboola Rédíò TV. Sọ́yà yìí o, ètò tó lóyin ládùn, lóyin ládùn, olówó ọjà kájẹ́bù bàjẹ́.
Omi ládùn omi sóróró.
Ẹ tún káàbọ̀ sórí ètò Ṣọwọ́nyá tòní o. Ẹ tẹ́ bá wojú aago yín, ó ti tásìkò tó yẹ ká ti round ẹ̀ up. Orí ilé náà la máa round ẹ̀ up. Tó bá dọ̀lẹ́ tún jẹ́ pàdé o lórí ọ̀rọ̀ mímọ́ látòrí ìtẹ́ tá a mú wá fáwọn ọkùnrin tá a ti kọjá 40 years. Ìgbà tí mo lọ sílé ìkéde, àwọn kan wọlé sórí ètò. Bùkọ́lá Táyọ̀ Ọdẹ, mo rí yín o. Ẹbí nígbà ọmọlẹ̀, ẹ ṣé. Fúnmiláyọ̀ Táíwò, ẹ ṣé. Tolúpọ̀pọ̀ Ọlá, mo rẹ́yìn náà, ẹ kú àbọ̀. Mercy Nnamdi Gbẹ́ngà Ṣówùmí, ẹ kú àbọ̀. Adéwálé Òdúnúgà, mo rí yín. Máyọ̀wá Akínyẹmí, ẹ ṣé, ẹ kú àbọ̀. Mercy Gbẹ́ngà Gbẹ́wùmí ó ní ẹ kú iṣẹ́ ò ẹ̀gbọ́n. Sunday Stephen, mo rẹ́yìn náà. Ẹ wò ó, lórí ilé ìlànà round up. Ẹ má gbàgbé o pé nírọ̀lẹ́ òní ní ètò àyọkà pẹ̀lú Ọláìdé Ọ̀rọ̀ Pọ̀, ètò àyọkà pẹ̀lú Ọláìdé Ọ̀rọ̀ Pọ̀. Ṣe é rántí ìwé tá ń kà, ìwé tá ń kà lọ́wọ́, Àkékù Ejò? Àkékù Ejò, oró ni mo ń ṣe. Tẹ́ ẹ bá gé ejò tó kéré báyìí, tọ́mọ wá nǹkan tó máa di yín mọ́, yóò rí ìṣòro ni. Àkékè ejò ní ìṣòro. Ìwé tá ń kà lọ́wọ́ nu. Ẹjẹ́ pàdé láago 5 lónìí lórí ètò Ṣọwọ́nyá. Ẹ má dànù lórí ètò àyọkà pẹ̀lú Ọláìdé Ọ̀rọ̀ Pọ̀. Ǹjẹ́ títí gbà náà, ẹ wò ó, ẹ jẹ́ ń pé Dọ́sítọ́ Ọláyínká Ayéfẹ́lẹ́ ká bá wa kọ orin ìjáde, orin àkọ́jáde. Ṣùgbọ́n kí dọ́sítọ̀ tó wọlé náà, ẹ jẹ́ gbọ́ nǹkan tí Adéwálé Aláyùbá, Adéwálé Àjùbà, kí náà sọ. Ń bọ̀ lẹ́nu ọmọge ẹ̀rí òsínbẹ̀ o, àbí? I no dey there, I no dey there, I no dey there. Eh?
Mo ní tó bá di lọ́la, a máa continue lórí ọ̀rọ̀ mímọ́ látòrí ìtẹ́ prostate cancer lára ọkùnrin tó ti pé 40 years sókè, ohun tó ń fà á, bá a ṣe lè yanjú ẹ̀. Ọláìdé Sẹ̀míù, mo rí yín o, ẹ kú àbọ̀. Màmá wípé ẹ ń bá bómi ìṣọwọ́ bóúnjẹ o, ẹ ń bá sì bóde ọ̀fẹ́ ńkọ́ ó bá dùà. Ìtẹ́ báyìí náà ló ń jóun lórí ètò. Ẹ lọ wo replay ẹ̀ back, ẹ lọ check wa lórí Dayọ̀ Agboola Radio TV, ẹ lọ check wa lórí Samis Dayọ̀ Agboola, ẹ check wa lórí Baba Ló ń Ta, ẹ lọ check wa lórí Dayọ̀ Agbo Media Diamond. Bákan náà, ẹ lọ lórí YouTube, ẹ type Dayọ̀ Agboola síbẹ̀, ẹ bá bá wa pàdé ńbẹ̀ yẹ́sìkẹ́.
Kàkà báyìí ṣé torí mo di ìsáyà ẹni kí wá Kawasaki, kí wá gba gúdígudí, tí bá gba gúdígudí, kí wá gba bẹ̀sì mùsáyà, tí bá ti sùn mùsáyà, ká wá gba bẹ̀ ṣàkọ́bà, tá bá ti wá ṣàkọ́bà.
Ẹ wò ó, tí n bá dúró, ó dìgbà tẹ́lẹ̀ omi àwọn orí ètò wọn wá léèyàn jáde, ṣọ́yìn wọn á da, ṣé wọn á da. Ǹjẹ́ tí dìgbà tá a máa pàdé rọ̀lẹ́, ojú tẹ̀mí wò mí yẹn ò ní fọ́ o, etí tẹ̀mí ń gbọ́ mi ò ní di. Láyọ̀ láyọ̀ la máa pàdé, ire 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 ló máa jẹ́ tiwa, agogo ayọ̀ ló máa ró lé kálukú wa. Let's go. Ó máa ró, ó máa.